إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إلهي قلت تنزيلا تنزيلا به أرسلت جبريلا جبريلا أتى بالحق تفصيلا تفصيلا فرتلناه ترتيلا ترتيلا. كتاب الله بالنور بالنور يشيع هداه في الدور في الدور فبدد سطوة الزور زور وحرر كل مكرور مكرور. كلام الله محفوظ محفوظ ومن يتلوه محظوظ محظوظ ففي دنياه موعوذ موعوذ وفي أخراه ملخوذ ملخوذ.
الحمد لله، الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله
صلى الله عليه وسلم.
اللهم صل عليه وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلا يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب
آمين سليم. آمين.
Ọlọ́run tó ní wá asádìyẹ.
Asádìyẹ.
Ọlọ́run tó ní wá asádìyẹ, gbogbo ọ̀nà táwọn aláàbòsí lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Ọlọ́run gbá wa mú ká má ṣubú.
Ká má ṣubú.
Sàtì àgbá wa mú ká má yẹ̀yẹ́. Ọlọ́run gbá wa mú ká má má nira. Ọlọ́run gbá wa mú ká má ṣubú. Sàtì àgbà wa mú ká má yẹ̀yẹ́. Ọlọ́run gbá wa mú
ká má jìyà.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
àtàwọn aráalé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tán wà lórí ìlànà tí wọ́n ń tọ̀ ìpasẹ̀ aṣáájú ẹ̀dá, láwọn bàbá bàbá bàbá, láwọn àfáà àfáà wa, láwọn tí wọ́n kọ́ wa, láwọn tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wá. Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ sínú ìkẹ́ rẹ̀.
Amina.
A wá padà bẹ́ẹ̀ lẹ́yìn kíkí tọlọ́hun àti ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
A padà sọ́dọ̀ àwọn tí wọ́n bí wa, àwọn tí wọ́n tọ́ wa, àwọn tí wọ́n rè wá lọ́tún àtòsì. Ọlọ́run ṣe wọ́n lẹ́rú tó pé tó lọ́kẹ́, wọ́n ṣe wọ́n lẹ́rú tó pé tó lọ jẹ níyà.
Amina ya Allah.
Àfi wá ń dé ọ̀dọ̀ àwọn kan tó ṣe wípé Ọlọ́run ọba tó ṣàlẹ́ṣà tó wá ṣe àmàna wọn tí wùn ìjókòó yìí ti fi ń wáyé. Àgbélátorí bàbá àgbà Ọlọ́run, bàbá wa Saifuddin Zakariya Àríkọ́ṣe, Ọlọ́run bá wọn fi wọ́n sínú ìkẹ́.
Amina.
Àti gbogbo àwọn tí wọ́n ṣe wúfẹ́ ṣẹ́ bẹ́ẹ̀ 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 tá a lè mọ kàtán, ara wọn náà ni bàbá wa Ṣètò Thani, fíkan gbogbo àwọn bàbá bàbá tí wọ́n di òpó Ìsìlámù mú ní Benin wa yìí, bá wa kẹ́ gbogbo wọn.
Bá wa ṣìpẹ̀ àwọn òkú àwa níwájú Ọlọ́run Ọba. Bá wa kẹ́ gbogbo wa, bá wa ṣìpẹ̀ òkú àwa
níwájú Ọlọ́run Ọba.
Ọlọ́run, bá a bá rántí àwọn tí wọ́n lọ, ó yẹ ká rántí àwọn tó ṣẹ́kù fún wa. Gbogbo àwọn olóyè, gbogbo àwọn onípò, gbogbo àwọn tán gbé Ìsìlámù lọ́wọ́ tó ṣẹ́kù fún wa nínú ìlú wa, tó ṣe wípé àwọn náà wà ńbẹ̀ ní gbogbo kan fi ń ṣe déédéé. Ọlọ́run mọ́ tí ìwó wọn báyìí.
Àmín ya Allah.
Gbogbo àwọn ìmáàmù ìmáàmù, àwọn ṣòyóòk, àwọn dàkàtìr, gbogbo wọn bẹ́ẹ̀ ló wù wá ká tọrọ fún fíkàn àwọn tí ń gbojú òpó yìí kọjá táwọn ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa lójoojúmọ́. Akí wọn, ayìn wọn. Àwa ń bọ́ sórí mùsírìfù wa, olóòtú wa nínú iléeṣẹ́ yìí, táǹtò tí ń gba títò, dọ́kítọ́rù wa Alhaj Abdulrahim Ṣètù Sani. Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn, wọ́n fi wọ́n lẹ̀ nígbà kan. Àwa tọrọ fáwọn ẹrú Ọlọ́run tí wọ́n gbé sí Ọlọ́run Ọba dání, tí wọ́n ń ṣe tí ò sú wọn. Ọlọ́run má jẹ́ kó tán owó tán lọ́wọ́ wọn, má jẹ́ kọ́lá ó parẹ́ lọ́wọ́ wọn.
Àmín.
Bákan náà, àwọn tó ṣe wípé wọn ò fìgbà kan mọ́mọ́ sí ojú òpó yìí láti wò Sunna TV, gbogbo àwa tá à ń wò ó, àwa tá à ń gbọ́, gbogbo wa náà la tọrọ fún.
Sunna TV.
Gẹ́gẹ́ bí àṣà tèmi tí mo mọ́ sábà ń wí, mo mọ́ sọ wípé ẹni tí ò gbé kó wá wí, alẹ́ ni tí ò gbé kó wá wí, Sunna TV gbé mi ní tèmi, ẹni tí ò gbé kó wá wí.
Ẹni tí ò gbé kó wá wí.
Alẹ́ ní tí ò gbé kó wá wí, Sunna TV gbé mi ní tèmi, ẹni tí ò gbé kó wá. Ó ń kọ́ mi lẹ́kọ́ ilé, ó ń kọ́ mi lẹ́kọ́ òde, ó ń kọ́ mi lẹ́kọ́ ayé, ó tún ń kọ́ mi lẹ́kọ́ ọ̀run. Sunna TV yìí gbé mi ní tèmi, alẹ́ ní tí ò gbé kó wá wí.
Ẹni tí ò gbé kó wá wí.
Ẹni tí ò gbé kó wá wí, Sunna TV yìí gbé mi ní tèmi, ẹni tí ò gbé kó Ǹjẹ́ gbogbo àwa tá a pa gbogbo pàǹtítì, tá a wá ń kọjú mọ́ Sunna TV yìí wíwò, ẹ̀kọ́ pípọ̀ ní ń kọ́ wa, bí ti ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ayé, bẹ́ẹ̀ ní ń kọ́ wa lẹ́kọ̀ọ́ àlìkìyámà.
wá wí.
Ǹjẹ́ Ọlọ́run, gbogbo àwa tá à ń wo, ojú wa ò ní fọ́, etí wa ò ní di, orí ẹnì kọ̀ọ̀kan wa yóò máa pọ̀ sí ni.
Àmín. Àmín.
Ọlọ́run mọ́sà bá wa ṣe bẹ́ẹ̀.
Àmín.
A kí gbogbo ẹni tó yẹ á kí, láì gbàgbé dọ̀kítọ́rù wa láti Niger, a kí wọn sílé, Sheikh Abdulghani Yunus Ajílẹ̀. A fi wọ́n kí gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa. Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ ẹ máa wà dáadáa.
Àmín.
Ọlá amínà.
Àmín.
Naam, èyí tí wọ́n ní ká bára wa sọ lénìí, Sheikh Awal,
Hayakumullah.
òun náà ni makanatul ulama'i.
Makanatul ulama'i wa dawrihim fil Islam.
Wọ́n ní ká níra wa níran, kí ni ipò àwọn olùmọ̀? Allahu akbar.
Allahu akbar.
Akí bàbá wa elétò kan kú títò, tí wọ́n bá dúró sérí wípé kí ni ipò àwọn onímímọ̀, àbá sọnù, àbá mọ wo ń bo la fẹ́ gbà, nítorí tá a bá ní onímímọ̀, ìmọ̀ pọ̀ lọ rẹpẹtẹ.
Ẹni.
Ah, àfáà mi kan ló sọ̀rọ̀, ó ní ẹ má sọ pé ẹ ti kéwú, ẹ ti gbọ́n, ẹ ti mọ̀ tán, ìmọ̀ sì tún pọ̀ lọ yàtọ̀ sí zọ́hìrí, ìmọ̀ sì tún pọ̀ lọ yàtọ̀ sálífù bàtàṣà. Ẹ má sọ pé ẹ ti gbọ́n, ẹ ti kéwú, ẹ ti mọ̀ tán.
Ìmọ̀ ti tún pọ̀ sí.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀ ni wípé bá a bá ní àwọn onímímọ̀ láwùjọ wa, ìmọ̀ pọ̀ lọ rẹpẹtẹ, ṣùgbọ́n wọ́n sọ fún wa wípé wàdà orí him fil Islam.
Fil Islam.
Ló jẹ́ ká mọ̀ wípé àṣà àwọn onímímọ̀ ṣẹ̀ráyín náà ni wọ́n ń bá wí, àwọn tí wọ́n mọ̀ nípa àlùkùránì, àwọn tí wọ́n mọ̀ nípa àwọn súnà ànábì.
Àwọn ahadis, àwọn ni wọ́n ní ká sọ̀rọ̀ nípa wọn. Ó dá tá a bá wá ní eré wọn náà la fẹ́ sọ̀rọ̀ sí, àwọn onímọ̀ tòótọ́ níbi ìmọ̀ Islam, níbi ìmọ̀ Alukur'ani, níbi ìmọ̀ àwọn súnà Ànábì wa Muhammad Bá a bá lérí rẹ̀ la fẹ́ sọ̀rọ̀ sí, àwọn náà tún pín.
sallallahu alayhi wa sallam.
Subhanallah.
Al-ulama.
Síwájú ká tó dọ́dọ̀ wọn, àwọn tá a fẹ́ sọ̀rọ̀, tá a fẹ́ mẹ́nu bà wọn, ká tó dọ́dọ̀ tí wọ́n, jẹ́ ká kọ́kọ́ lọ bí pínpín níbi tí ọba mi àlékè ọlá fi ní èmi àtẹ̀yìn níran. Ba'da auzubillahi minash shaitani rajim, ó ní thumma awrathna al-kitaba. Allahu akbar.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bàbá wọnú Súrátù Fátír ní ojú ewé àyà 32 tí ń jẹ́ 32, ó ní thumma awrathna al-kitaba allazina istafa min ibadina faminhum zalimun li nafsi.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Ọlọ́run ní pàápàá jùlọ tírà àwa Ọlọ́run tí ń jẹ́ ọ̀rọ̀ àwa Ọlọ́run, àní àti jogún rẹ̀, àti gbélé àwọn kan lọ́wọ́ nínú àwọn ẹrúsìn wa.
من عبادنا.
Síbẹ̀ náà, pẹ̀lú bá a ti gbélé wọn lọ́wọ́ tó, tá a fi ta wọ́n lọ́rẹ, nítorí pé èèyàn lásán kọ́ lọ́lọ́run fi mọ Al-Kùránì fi ta lọ́rẹ.
Allah. فمنهم ظالم لنفسه.
Ń bẹ nínú àwọn tá a fi ìmọ̀ Kùránì, ọ̀rọ̀ àwa Ọlọ́run fi ta lọ́rẹ, tó ṣe wípé alábòsí ni wọ́n jẹ́ fún ẹ̀mí ara wọn.
ومنهم مقتصد.
Bákan náà, ń bẹ nínú wọn tá a wò wọ́n tó ṣe wípé tí wọ́n mọ níwọ̀n, onídéédé ni wọ́n.
ومنهم سابق بالخيرات بإذن الله.
Níbo là ń lọ ni wípé bàbá ní àwọn onímímọ̀ nínú Islam, àwọn là ń pè ní alfa. Tá a bá wo kí ni ìtumọ̀ alfa, òun náà ni wípé ẹlífù èèyàn.
Masha Allah.
Èèyàn kan ṣoṣo tó dúró báyìí, tó dúró ní dúró ẹgbẹ̀rún èèyàn, òun là ń pè ní alfa.
Hayakumullah.
Ẹ jẹ́ wá ká wá jọ wá bíra wa gbogbo àwa, àbí kí n yọ ara mi kúrò ní torí pé mi ò tí ì di alfa. Gbogbo àwa tá a ti wá di alfa yìí, mélòó la wá pín sí? Pínpín ti yẹ ìwọ ọmọ mọ́nú ẹ̀mí ti yẹ pé inú ìpín báyìí lèmi wà. Ìpín mẹ́ta lọ́hùn ni a pín sí.
Zalimun li nafsi.
Èyí tó burú jù náà ni ìpín àkọ́kọ́. A rí àfáà tó ṣe wípé àlùfáà là ń pè, ṣùgbọ́n alùfáàfá ni. Àlùfáà ń bẹ, àlùfáàfá ń bẹ. Èwo ni wọ́n ń bẹ nínú rẹ̀? Nítorí àfáà tá a pè ní àlùfáà tó jẹ́ oníkùránì, tó jẹ́ onísúnà, àbí tó gbé hadisi, àwọn àhadisi dání, àbí ilmu fìkìhíyà ó ń bẹ lọ́pọlọ rẹ̀, nígbà tá a wá wọlé, tá a gbọ́rọ̀ lọ́ba tó ṣe wípé wá gbé fá jáde ní wá ń tẹfá sórí wípé àlùfáàfá ni wọ́n.
Inshallah.
Àbá wa lọ́ba pẹ̀lú yẹ̀pẹ̀ ní wá ń tẹ yẹ̀pẹ̀ báyìí tí fẹ́ fi sọ̀rọ̀ fún wa, ṣáàkàwọ́ náà kún àwọn ẹni tí wọ́n ní á sọ̀rọ̀ ń pa wọn ni. Àti láwọn oní kùránì, kùránì ni o, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá délé ẹ̀tẹ́ bá lọ bá nílé, kùránì ni ó ti fi okùn fi dì í, ó wá gbé kọ́kọ́rọ́ sí láàrin. Kùránì Ọlọ́run, kàlámù lọ́ọ̀, ìwọ ti fokùn fi dì í, wá gbé kọ́kọ́rọ́ sí láàrin. Bó bá fẹ́ ṣe ìbéèrè kan wà ní ẹ̀mú kọ́kọ́rọ́ dání, kùránì ó wá yí títí yóò bọ́lẹ̀. Tó bá bọ́lẹ̀, á jẹ́ pé báyìí ni tó la ilaha illallah.
Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Alfáà ni wọn náà. Bẹ́ẹ̀ a rí wọn, alfáà ni wọn, ní kùránì ni wọ́n, áyà kùránì ni wọ́n hàn. Tí wọ́n bá háyà kùránì ibù ṣe, wọ́n ní ọtí láfi fọ́, ọtí tọ́lọ́hun ṣe léèwọ̀. Ẹlòmíì ń fọ tí fọ Alùkùránì tí ń mú, ẹlòmíì ń fọ tí fọ Alùkùránì tí ń lọ dá sórí ohun bí tí ò yẹ kó dá sí, ẹlòmíì hàn kùránì débi wípé wọn eré òṣà báyìí lẹ́fẹ́ lọ dá sí.
Allah akbar.
Ṣé ọ̀rọ̀ tiẹ̀ ni wọ́n ní ká sọ ni? Ẹni àwọn ìpín tá a sọ yìí, a fẹ́ lórí wọn lé ní ọ̀rọ̀ pọ̀ mẹ́. Àwa tí ìpín ní bá wí bá ti ṣe ṣe gbà tá a ṣẹ́rí kò ń bẹ̀, tá a padà bọ́ sínú ìpín Tí wọ́n ní ká sọ̀rọ̀ rẹ̀ fúnra wa yìí, ó dọwọ́ wa, ó dọwọ́ Ọlọ́run. Ìjẹ́ ìpín àwọn olùmọ̀ nínú ìmọ̀ Ìsìláàmù tí wọ́n ní á bára wa sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn olùmọ̀ tó ṣe wípé
العلماء هم زينة وهداة الناس
òun náà ni àwọn kan tó ṣe wípé ó wu Ọlọ́run, ó gbé wọn sípò ìmọ̀, wọ́n gbìyànjú rẹ̀, Ọlọ́run sì wá yọ̀ọ̀dá rẹ̀ fún wọn. Wọ́n ní àwọn eléyìí ni homozina, ọ̀ṣọ́ ni wọ́n lórí ilẹ̀.
وهداة الناس.
Ọ̀ṣọ́ ni wọ́n nínú àwùjọ àwa mùsùlùmí. Wahudatun nas fi dayaji
دياجي الظلام.
Jàmá, wọ́n tún wá ń padà jẹ́ afinimọ̀nà ọ̀nà mọ̀ tó kànga tó pọngbọ́n ni wọ́n jẹ́ fún gbogbo àwọn ènìyàn nínú gbogbo gágun gágun àìmọ̀ àti òkùnkùn àti àìlajú àti òpè fún gbogbo àwa kí ni o, àwọn èèyàn lórí ilẹ̀ ayé.
وهم كالماء والغيث
Fílà àrídìl mú fara. Àwọn tá a wá wí yìí láwọn olùmọ̀ tá a ń sọ̀rọ̀ nípa wọn, wọ́n dà gẹ́gẹ́ bí
كالماء
wọ́n dà gẹ́gẹ́ bí omi, bómi bí omi àbí ẹ̀ṣújò kò bá máa sọ̀kalẹ̀ sí orí ilẹ̀, ilẹ̀ kan tó jẹ́ ilẹ̀ àkó tó ṣe wípé bí ò bá rómi kò lè ṣe kí ni o, kò lè mí.
وكالشمس للدنيا.
Bákan náà, bàbá ní ká ròyìn àwọn olùmọ̀ tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, wọ́n dà gẹ́gẹ́ bí oòrùn fúnlé ayé, bí kí la ilaha illallah, kí oòrùn yọ kangakanga kó máa ṣàǹfààní fáwọn ará ayé, bẹ́ẹ̀ náà ni wọ́n rí.
وكالعافية للناس.
Bákan náà, àwọn olùmọ̀ tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, tá a bá wo kí ni ipò wọn nínú ayé tá ń lò lọ, wọ́n dà gẹ́gẹ́ bí àlàáfíà lára èèyàn, bí àlàáfíà ni wọ́n rí fún gbogbo àwa tá ń lo ayé, fún àwọn ènìyàn láyé.
والناس بحاجة إليهم.
Wànásù bihajati ilayhim kahajatihim lit-ta'ami wa-sharab. Wọ́n ní bàbá wa wo àǹfààní wọn, ipò wọn nínú ayé, ó dà gẹ́gẹ́ bí èdè ènìyàn, bí àwa ẹ̀dá ènìyàn àti máa ń gbòǹgbẹ pé ebi ń pa mí, ká róúnjẹ ká jẹun, àǹfààní ńlá ni fún wa. Bá a ti máa ń gbòǹgbẹ wípé òǹgbẹ ń gbẹ mí, ká sì rómi ká mu lásìkò tó òǹgbẹ ń gbẹ wá sí, àǹfààní ńlá ni fún wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn olùmọ̀ wa nínú Islam, ipò tí wọ́n wà fún wa nìyẹn ní gbogbo àfàwà mùsùlùmí. Ó tún wá ní bal ashad.
بل أشد.
Pàápàá jùlọ ìròyìn tá a fi ń ròyìn wọn yìí pé wọ́n wà fún wa lórí ilẹ̀ fáwọn ènìyàn, wọ́n ní ó tún jù bẹ́ẹ̀ lọ.
ففي صحيح بن حبان وغيره عن أبي الدرداء رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم.
Pàápàá jùlọ wọ́n ní bá a bá sinra wa gẹ́gẹ́gẹ́gẹ́ tá a fi ń dọ́dọ̀ ọ̀kan náà àwọn sàhábà Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Wọ́n ní ó jẹ́ kó yé èmi àti ẹ̀yin wípé aṣáájú ẹ̀dá ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam annahu qala.
أنه قال: من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة.
Ànábì jẹ́ ó yé èmi àtẹ̀yin wípé ìmọ̀ tá a wá ń sọ fúnra wa yìí, kó tó di pé èèyàn ó jẹ́ onímímọ̀ tá à ń ròyìn rẹ̀ bá ti ń ròyìn wọn yìí, ó gbọ́dọ̀ ṣe kíni? Ó gbọ́dọ̀ gbìyànjú pé mo fẹ́ kọ́. Ó gbọ́dọ̀ gbìyànjú wípé mo fẹ́ lọ lé ẹ̀kọ́. Wọ́n wá ń sọ fún wa wípé gbogbo ẹni tó bá ti wá gbà, tó bá gbà níyànjú wípé ọ̀nà ní fún gbogbo ẹni tó bá fẹ́ mọ̀ tó wá làákalẹ̀, ẹni tẹ́nì kọ̀ọ̀kan wa wá ń ṣàpá tètè wípé ẹ jẹ́ ń fọmọ mi sí, ẹ jẹ́ kí mi náà gbéra mi sí, ẹ jẹ́ ń fàbúrò mi sí.
Ẹ jẹ́ ń fi ẹ̀gbọ́n mi sí gbogbo ẹni tó bá lawó ọ̀nà bẹ́ẹ̀.
Salaka Allahu bi tariqan min turuqil janna.
Ó dà, ẹ jẹ́ ká wo ojú òpó tá a wà yìí. Gbogbo ẹni tó bá dún ní mọ́ Sunna TV, tó ṣe wípé tó bá ti jókòó ń sàlọ́ báyìí, ó fẹ́ sí, ó fẹ́ mọ wo ni, àbí táwọn ọmọ tó bá rí àwọn ọmọ báyìí, wọ́n ní ẹ sí Sunna TV, ẹ máa gbọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Kódà wọ́n tún bá débi wípé wọ́n tún ń kọ́ wa ní ẹ̀kọ́ tá a lè jókòó ní kíláàsì kọ́, wọ́n tún ń kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Allah akbar.
Ẹni tí prógámù náà lọ lọ́kọ̀ọ̀kan, gbogbo ẹni tí bá ń farabalẹ̀, tí bá ń wò ó, ọ̀nà kan ni wọ́n là fún wa yìí tá à ń tara rẹ̀, tá à ń kọ́ ẹ̀kọ́ tó péye nínú Alukùránì àti súnà Ànábì wa Muhammad Ẹni gbogbo ẹni tó bá lawó ọ̀nà bẹ́ẹ̀, àbí òtẹ̀ wá gbé bán kalẹ̀ pé ẹ máa jókòó, wá dá kíláàsì kalẹ̀ pé wá dá lé kéwú kalẹ̀, wọ́n ní pàápàá jùlọ látara ọ̀nà yìí ní okùn ọ̀nà àlìjánà tiẹ̀ náà ti ṣe kí ni ó ti jáde.
Sallallahu alayhi wa sallam. Wal malaikatu tad'u ajnihataha رضا li talibil ilm.
Pàápàá jùlọ àwọn màlàkú Ọlọ́run, gbogbo àwọn màlàíkà Ọlọ́run, wọ́n mọ̀ wá tẹ́ pẹpẹ ìyẹ́ wọn kalẹ̀, ọlá wọn kalẹ̀, ìgbàyè wọn kalẹ̀ fún gbogbo ẹni tó bá ṣe kí ni o, ẹni tó bá sọ pé mo fẹ́ gbìyànjú, mo fẹ́ mọ̀ nípa ìmọ̀ ẹ̀sìn, mo fẹ́ gbìyànjú, mo fẹ́ mọ̀ nípa Alukurani, ó tọ̀ ń ṣoríire.
Wa innal alima yastaghfiru lahu man fi samawati
wa man fil ardi wal hitani fil ma. Bákan náà, gbogbo ẹni tí ó bá wá gbà níyànjú pé mo fẹ́ mọ̀, tọ́lọ́run wá fi rọ̀ lọ́rùn tó wá mọ̀ níwọ̀nba èyí tó mọ̀, wọ́n ní kóńtọ̀ òun kó lọ́ọ́ fẹ̀yìntì ni, àforíjì ti dé fún, nítorí pé pàápàá jùlọ àwọn màlíkà wọ́n máa tọrọ àforíjì fún wọn ní yastaghfiru lahu man fi, gbogbo àwọn tó wà ní sánmà, gbogbo àwọn ni wọ́n sọ, gbogbo àwọn, donc gbogbo ẹ̀dá, gbogbo ẹ̀mí tọ́lọ́run dá sí sánmà, bákan náà gbogbo ẹ̀mí tọ́lọ́run dá sórí ilẹ̀, kò sí nǹkan kan kọjá pé àforíjì ni wọ́n fẹ́ máa tọrọ fún. Wọ́n tún wá sọ fún wa pé wal hitan
fil ma,
àwọn ẹja tí ń bẹ nínú ibú, nínú odò, àwọn náà ṣe kí ni o, wọ́n tún máa tọrọ àforíjì fún. Jẹ́ a lè wá fi onímímọ̀ fi wé ẹni tí ò ṣe kí ni o, ẹni tí ò mà níbi kí ni, níbi ẹ̀ṣẹ̀. Onímọ̀ ti ní àwọn tí ń tọrọ àforíjì fún, wọ́n fẹ́ afárá ẹ fi wé wọn, irọ́ ló pa.
وفضل العالم على العابد كفضل القمر ليلة البدر.
Wọ́n sọ fún wa wípé ká wá fi onímímọ̀, ẹni Ọlọ́run fún tó gbìyànjú ẹ̀, tá a wá nà ká sí pé onímímọ̀ lélẹ́yìí, ẹ̀rí ká wá fi wé àwọn èèyàn lásán, ká fi wé ẹ̀ ti menuisier àbí ti maçon àbí ti tailleur àbí ti commerçant, kò jọra wọn. Wọ́n ní ẹni tá a pè lóní mímọ̀ ẹ́, ọlá rẹ̀, ipò rẹ̀ yàtọ̀ sí ẹni tí ò mọ nǹkan kan. Wọ́n ní ó dàbí òṣùpá ọjọ́ 14 tí mọ́ bí tí mọ́ ń tóbi ní ragbada, tí mọ́ yọ ìmọ́lẹ̀ jáde. A ní ká fi wé pẹ̀lú àwọn ìràwọ̀ kéékèèké tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹni pé kò jọra wọn.
Innal ulama warathatul anbiya.
Wọ́n ní ẹ jẹ́ kó yé wa wípé gbogbo àwọn onímímọ̀ tá nà ká sí pé onímímọ̀ ni wọ́n jogún ànábì Ọlọ́run afáwà lè ṣó.
Innal anbiya lam
Àwọn tá a wá pè pa jogún, ẹni tán bá pè lóní mímọ̀ ó jogún àwọn ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run, kí làwọn jogún? Wọ́n ní wọn ò jogún owó. Ànábì Ọlọ́run ò jogún owó, wọ́n jogún sàn, wọ́n jogún mílíọ̀n, wọ́n jogún mílíyà.
Wala dirhaman.
Kí làwọn ànábì Ọlọ́run jogún? Ìmọ̀ ni wọ́n jogún. Ó wá ní gbogbo ẹni tó bá wá jogún ìmọ̀, gbogbo ẹni tó bá wá ní ìmọ̀ náà lógún tòun.
Akhadha bihaddi wafir.
Wọ́n ní eléyìí kó máa kú ọrẹ kú oríire pé òun ti rí nǹkan rẹ̀ jogún. Àwọn onímọ̀ tèní, àkíyèsí tá a fẹ́ pera wa sí kábàlẹ̀ bẹ nínú àwọn ẹni tá à ń ròyìn yìí. Ẹ dákun, ẹ jẹ́ kó ní mímọ̀ ó mọ ipò ẹ̀, nítorí pé òde tó dé, ilẹ̀ tó mọ́lé ní, àwọn onímọ̀ wa wọn mọ ipò wọn mọ́. Ẹ̀rí a rí oníkéwú tó ṣe wípé òun náà ó máa farawé olówó, a rí onímọ̀ tí ó máa farawé kọ̀mẹ̀sán. Ẹ̀rí nígbà tí kọ̀mẹ̀sán bá múra kan, òun náà ó ní òun fẹ́ múra bẹ́ẹ̀ àbí kó òun múra jù lọ. Mọ́tò tó lówó ń lò, onímọ̀ náà ó máa sáré ẹ̀ pé èmi náà fẹ́ dépò náà, èmi náà. Ilé tó nílé ń kọ́, ilé tó lówó ń kọ́, onímọ̀ ń sáré pé òun náà fẹ́ kọ́ ipò tiẹ̀ wádà.
Nítorí wípé ìwọ ò fẹ́ dàbí àwọn ànábì Ọlọ́run tán jogún ìmọ̀. Ẹ̀rí kí ni onímọ̀ gbọ́dọ̀ máa sáré? Báwo ni ìmọ̀ tòun ó ti ṣe lékún? Báwo lẹ̀sìn tòun ó ti ṣe máa lé sí? Ipò tó yẹ káwọ̀ ó dì mú nìyẹn ni Kùránì fi ń sọ fún wa wípé ya ayyuhal lazina amanu ati'u Allaha wa ati'u rasula wa ulul amri minkum.
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم.
Wọ́n ní gbogbo àwọn olùgbàgbọ́ òdodo ká gbìyànjú láti tẹ̀lé tọlọ́hun, ká tẹ̀lé tànábì. Bàbá wa tẹ̀lé bùṣe èwo ló kàn? Wọ́n ní àwọn Ulul amri, àwọn tá a wá náà pè bẹ́ẹ̀, wọ́n ní àwọn olùmọ̀ ni.
وأولي الأمر منكم.
Ó dáa, àwọn kan tó tu wọ́n ní àwọn aláṣẹ ni, gẹ́gẹ́ bí àwọn president, gẹ́gẹ́ bí àwọn directeur bá ẹ̀rí bẹ́ẹ̀. Èyí yòówù tó lè jẹ́ àwọn tá a pè láláṣẹ, àwọn ìjọba ni, bí wọ́n bá ní kọ̀ǹsẹ̀ yìí onímọ̀ lábẹ́nú, àṣẹ wọn a lè tẹ̀lé. Àwọn aláṣẹ tá a tẹ̀lé làwọn aláṣẹ tí ń pàṣẹ lórí ọ̀nà ẹ̀sìn fún wa. Ẹ̀rí ó wá di ọwọ́ èmi, ó di ọwọ́ ìwọ náà wípé bá a bá fẹ́ wà nípò ọlá, bá a bá fẹ́ wà nípò iyì, bá a bá fẹ́ wà nípò oríire níbi ìmọ̀ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́. Àfáà mi onítìrà kan ó ní al-ilmu yarfa'u baytan la imada lahu.
العلم يرفع بيتا لا عماد له والجهل يهدم بيت العز والشرف.
Wọ́n sọ fún wa wípé ìmọ̀ tá a rí yìí, ilé kan tó ṣe wípé
العلم يرفع بيتا لا عماد له.
àmàrí. La ilaha illallah. Ilé tá a mọ̀ rí tí wọn ò morúkọ rẹ̀ rí, jàmá, ìmọ̀ ṣe kí ni o, yóò gbé ilé náà ga, yóò gborúkọ nínà. Bẹ́ẹ̀ náà ni bópe bá já wa, bópe bá tàyà, òpè ó sì bá ilé tó lórúkọ.
والجهل يردم بيت العز والشرف.
Jàmá. Àfáà mi kan sọ ní ẹni àpọ́nlé ni wọ́n o, wọn kì í ṣe ní àrífín.
Àrífín.
Ẹni àpọ́nlé ni wọ́n o, wọn kì í ṣe ní àrífín.
Àrífín.
Àwọn àfáà òdodo, àrólé ànábì ni wọ́n jẹ́. Ẹnì kan ṣoṣo bí ẹgbẹ̀rún èèyàn, ọ̀rẹ́ Ọlọ́run. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
العلم يرفع بيتا لا عماد له والجهل يهدم بيت العز والشرف.
Afáà mi, lẹ́yìn kíkí ta tún túra wa kí akú gbígbọ́, akú làákàyè. Ọba tó lọ̀nà mà yóò ṣàmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín ya Allah.
Àfáà mi, gẹ́gẹ́ bá a ti ṣe ń bọ̀rọ̀ bọ̀, ó sọ fún wa wípé al-ilmu.
العلم يرفع بيتا لا عماد له والجهل يهدم بيت العز والشرف.
Ìgbà tí Ọlọ́run bá wá ka ẹ̀kún àwọn onímímọ̀, àwọn onímímọ̀ tó péye tá a ròyìn wọn lẹ́ẹ̀kan yìí, kí wá lójúṣe rẹ̀? Òun ni dawruhum fil Islam.
في الحقيقة ليس لنا أن ندرك
تعداد دورهم.
تعداد دورهم لعظمه، لكننا سنحاول ذكر أهم الأمور
وأبينها وأمها.
Wa ahamiha.
وأهمها.
Àfáà mi ní kí n sọ fún yín wípé ní pàápàá, ní òdodo, kò sẹ́ni tó lè ka ojúṣe àwọn onímímọ̀, wípé a fẹ́ máa kà pé ojúṣe báyìí òun ló tọ́ sónímímọ̀, onímímọ̀ tòótọ́ tá a ròyìn wọn lẹ́ẹ̀kan, ojúṣe báyìí ló tọ́ sí wọn, ojúṣe báyìí ló tọ́ sí wọn, a lè kà tán, ṣùgbọ́n a wí díẹ̀ nínú pàápàá èyí tó tọ́ sí mi, tó tọ́ sí yẹ, tó tọ́ sí gbogbo àwa tó ṣe wípé Ọlọ́run gbé wa lénìí sí ọ́fíìsì rẹ̀, ó gbé wa sí bìró rẹ̀ pé ká máa rí Kùránì kà, ká máa rí àwọn hadisi ànábì kà, ká sì máa rí àwọn òpó àbí ètò Islam nínú fíkì, èyí dá, èyí ò dá, báyìí láti ṣe ṣe, báyìí láti ṣe ṣe.
Inshallah.
Gbogbo àwa tá Ọlọ́run fún ní àwọn àkámù ṣàríyà, tá a ṣe kí ni o, tá a gbìyànjú ń pẹ́, kí ni ojúṣe wa tó yẹ ká ṣe ní àwùjọ wa Islam? Ká wí díẹ̀ fúnra wa ń bẹ̀. Alákọ̀ọ́kọ́,
تعليم الناس الإسلام.
Àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé ìgbìyànjú èmi àti rẹ lórí ọ̀nà tá a wà lórí ẹ̀sìn tí Ọlọ́run ọba tó pa wá láṣẹ sí. Ó ní wa ma umiru illa liya'budullaha mukhlisina lahudin hunafa
ويقيمون الصلاة.
Wayuqimu sọlá wayutu zaka wazalika dinul qayyim. Ihun tí èmi àti rẹ tá a fẹ́ ṣiṣẹ́ sí lé lórí lákọ̀ọ́kọ́, òun náà ni àti kọ́ èèyàn nípasẹ̀ ìsìláàmù. Báwo la ti fẹ́ ṣe tá a fẹ́ gbìyànjú, tá a fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí wọ́n fi mọ̀ dáadáa nípa ẹ̀sìn tí wọ́n wà nínú rẹ̀? Nítorí wípé bàbá wà àwùjọ wa tá a lò lọ lénìí, alájì ló fẹ́ sọ ni, alájà ló fẹ́ sọ ni, pé alájà, pé bàbá tó bí ẹ, ìmáàmù, pé bàbá tó bí ẹ tí ò ké mélòó kan nínú kéwú, sọ kó ka àtá ìyàtò fún ẹ. Tó bá rí kà tó já gerege, sọ àsàlátù Ibrahimiyya kó file. Tó bá rí file tó já gerege, sọ wípé àdúwà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ní ká fi parí ẹ̀rùn kó kà fún ẹ, ó rí pé ibi tí ó takú sínú. Nínú àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe láwùjọ wa, ẹ̀rí ọ̀pọ̀ nínú wa, ọ̀pọ̀ nínú àwọn èèyàn ń bẹ tó ṣe wípé bó bá ṣe tán, tán bá ní alájà ẹ lọ Mọ́kà o, ẹ Mọ́kà báwo mo fẹ́ kí mo mọ̀ pọ́n ṣe lọ́hùn, ẹ̀rí yóò wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń kọ́ wọ́n ní alájà tẹ́ ẹ bá dé mikot, tẹ́ ẹ bá fẹ́ gbé ìhram, ẹ kọ́kọ́ wẹ ìwẹ̀ ìsìláàmù. Yóò bí ẹ pé ìwẹ̀ wo lẹ́ ń pè ní ìsìláàmù? Ó mọ̀ wá sọ fún pé alájà, ìwẹ̀ jánábà là ń pè bẹ́ẹ̀. Yóò tún tún ẹbí pé ìwẹ̀ wo lẹ́ ń pè ní ìwẹ̀ jánábà. Àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe láwùjọ wa, gbogbo ẹ̀yin onímọ̀ wa, iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe láwùjọ wa táwọn bàbá wa, àwọn ìyá wa, wọn mọ pípọ̀ nínú rẹ̀. Ẹ̀rí ilé kéwú, ẹjá gbé láti ilé kéwú. Àfáà tí Ọlọ́run ní kó ke kó yanrantí, gbìyànjú kó o dálé kéwú sílẹ̀ láti fi nu àwọn èèyàn níhun tí Ọlọ́run fún ẹ. Ànábì wa Muhammad ó sọ fún wa, wọ́n ní khairukum man ta'allama al-Qur'an Pàápàá jùlọ ẹni tó lóore nínú yín náà lẹni tó mọ̀ nípa al-Qur'ani àbí hadisi pàápàá tó ṣe kí ni o, tí ò kò ṣáhún ìmọ̀ náà, òun náà gbìyànjú, ó ṣe kí ni, ó fi mọ èèyàn.
sallallahu alayhi wa sallam wa 'allamahu.
Ilé kéwú ó dọwọ́ wa. Ó dá ìwọ tó wá rí ilé kéwú sí, gbìyànjú kó o súnmọ́ ọmọ ìyá rẹ tó ṣe kó ràn án lọ́wọ́ láti bẹ́ẹ̀ ni. Bó o bá ń kọ́ àwọn ọmọ, yóò máa jẹ́ àlékún fún ẹ, yóò sì tún máa jẹ́ oríire fún ẹ, àlùbáríkà yóò tún máa ṣe kí ni, yóò tún máa pọ̀.
Inshallah.
Bákan náà, èyí tá tún fi kún fúnra wa, òun náà ni wípé
وهو دورهم الأرم وهو نقل العلم والاجتهاد من قرآن وسنة
wa ulumiha. Bákan náà, èyí tá tún tí ọ̀pọ̀lọpọ̀ wa tún ń sá fún, òun náà ni Franco Arab. Àwọn ọmọ wa pípọ̀ pípọ̀, Iléèwé Nordam, kìíní kan, Protestant, lóríṣiríṣi àwọn iléèwé tẹ̀ ń fọmọ́ sí, a tún ń kàlífì wọn pé wọ́n gbóná bẹ̀, wọ́n kó ọmọ lẹ́kọ̀ọ́ bàjẹ́bàjẹ́.
Protestant.
Nígbà tọ́mọ rẹ bá wá ń lọ léèwé Protestant, tí ń lọ léèwé Catholic, tí ń lọ léèwé Evangelic, nígbà tó bá wá délé, máa wò ó, gbogbo bó ti lè wù kó rí oríṣi sí wọn lára ẹ̀. Ọmọ tó fẹ́ jẹun, tó fọwọ́ sí orí báyìí, tó fi kan gbáyà báyìí, tó fi kan gbáyà báyìí, sọ ma pé ọmọ tí ń ṣìnà lọ́wọ́ ẹ̀.
Tí ń ṣìnà lọ.
Ọmọ tó fẹ́ ṣàdúrà, ọmọ tó jí lásùbà, tó bọ́jú bùṣe, tó kó ní kàbùṣe, tó dijú mọ́rí, tó ṣe báyìí, kó mọ̀ wípé ọmọ rẹ̀ ti ń ṣìnà lọ, nítorí wípé bí pòfẹ́sẹ̀ kan bá ti wọ ilé kíláàsì wọn, yóò ní ẹ̀díjú kàṣàdúà. Ohun tọ́mọ ẹ̀ ń kọ́ lọ́hùn òun nìyẹn o. Àwa náà ká gbìyànjú láti ti Lárúbáwá Ìsìláàmù gbọ́nú àwọn ìwé tiwa náà, ká gbàwé tó péye, káwa náà dá àwọn iléèwé kan lẹ̀ tó jẹ́ iléèwé tó tí wọ́n mọ̀ kárífì ẹ pé tó bá dé fún àkó àràbù tó wà níbi báyìí, wọ́n kọ́ ọmọ ń wé ń bẹ̀, àwọn ọmọ tó lè zàmẹ́ ń bẹ̀ 100%.
100%. Ẹ̀sìn sì jókòó lára wọn.
Nínú iṣẹ́ ẹ̀sìn sì jókòó lára wọn. Nínú iṣẹ́ táwa olùmọ̀ tá a fẹ́ gbé ṣe nínú àwùjọ wa, òun nìyẹn. Bákan náà, àwọn mọ́sálásí wa, bá a bá ti kírun bù ṣe, ẹ jẹ́ á máa gbìyànjú ká máa ṣe dánilẹ́kọ̀ọ́ fúnra wa. Ọ̀pọ̀ nínú àwa àgbàlagbà kan a lè lọ lé kéwú mọ́, ṣùgbọ́n àwọn mọ́sálásí láti wá kírun. Ẹ̀yin olùmọ̀ wa, ìdánilẹ́kọ̀ọ́ tó péye àtàwọn tàbílò kan tá a máa kọ àwọn asgar sí wípé bàbá fẹ́ sùn, asgar báyìí, bàbá jí, asgar báyìí, bàbá jáde, asgar báyìí, bàbá wọ mọ́tò, asgar. Àwọn kìíní ní gbogbo mélòó nínú wa ló mọ̀ nínú àwọn iṣẹ́ táwa kíni o, ẹ̀yin olùmọ̀ wa tẹ́ ẹ fẹ́ ṣe fún wa gbòógì àwọn kan nìyẹn.
Nasihu nasi wal hukami min al-amri bil ma'ruf wan nahyi anil munkar.
Ẹlẹ́kẹ̀ẹ́jì, òun náà ni ìmáa ṣe ìtanijí fúnra wa. Gbogbo ìgbà la nídìí wá sí yín. Ẹ wo Sunna TV tá à ń wáyé nísìn, kí la wá ń ṣe ń bẹ̀? Kò sí nǹkan kan tá a wá ń ṣe Sunna TV tó kọjá wípé a wá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, èyí ló tọ́, èyí ni ò tọ́, èyí lọ́lọ́run fẹ́, èyí ni ò fẹ́, èyí lànábì fi kún, kábàlẹ̀ ṣe kí ni o, kábàlẹ̀ rí ojú rí Ọlọ́run, kábàlẹ̀ ráàánú Ọlọ́run. Wal hukam, bá a bá ṣe tán tá à ń sọ̀rọ̀ Ọlọ́run fáwọn ènìyàn, a tún máa ṣe tá a máa ṣe ìtanijí fáwọn lọ́balọ́ba.
Min al-amri bil ma'ruf.
Minala amúrí bil ma'ruf wa nahyi 'anil munkar. Kùránì sọ fún wa, ó ní walitakun minkum.
Waltakun minkum ummatun yad'una ila al-khayri wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun.
Bil ma'ruf Àfáà tán ní kó ṣe wáàsí fún àwọn lọ́balọ́ba dé. Wáàsí tó fẹ́ ṣe fáwọn èèyàn lásán kò lè dọ́gba pọ̀ mọ́ wáàsí tó fẹ́ ṣe fáwọn olóyè, àwọn lọ́balọ́ba. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wáàsí àwọn lọ́balọ́ba. Wọ́n ní à ń ṣe ẹ̀ bilhikima, bilhikima. Èèyàn ń wọlé tọ̀ mínísítà wípé àṣẹ tó pa yìí ó lòdì sí Ìsìlámù, tá a bá ṣe báyìí, tá a bá ṣe báyìí ńkọ́? Ẹni èèyàn ń wo ẹni tó súnmọ́ president, èèyàn ń sọ̀rọ̀ kalẹ̀ fún yín fún president lápọ̀ láti fi tají lórí oyè tí ń gùn. Ṣùgbọ́n wọ́n wá bọ́ sérí télé àbọ̀ bọ́ sérí ràdíò, wọ́n bẹ̀ sí ń ṣe wá sí àwọn ìjọba kìíní kan, àwọn ìjọba àà ó bára ẹ nípò tó fẹ́.
Tó fẹ́.
Wọ́n àfa òun kọjá àyè ẹnu. Wáàsí kan ò gbọ́dọ̀ gbé èèyàn títí títí àwọn tí wọ́n jẹ́ àwọn aláṣẹ nínú ìlú kò mọ́ wá kọlù wọ́n. Kò wá ní ọ̀rọ̀ Ọlọ́run mò ń sọ, ọ̀rọ̀ ànábì ló mọ́ mò ń sọ, ó bára ẹ ní prison. Ọlọ́run má jẹ́ kí èmi àti ẹ̀yin ká fẹnu kọ.
Àmín.
Ẹ̀rí tá a bá fẹ́ sọ̀rọ̀ nàṣírà, a máa wí táwọn èèyàn bó ti tọ́ àti bó ti yẹ. Wa ma alayka illa al-balag. Ti yẹ ni kó ṣe kí ni o, kó jíṣẹ́. Ṣùgbọ́n tọlọ́run ni kó ṣe kí ni o, kó mú dé ògóńgó, kó jẹ́ kí wọ́n gbà fún ẹ. Naam.
Irshadu nasi fil fitan.
Irshadu nasi fil fitan. Ọ̀dọ̀wọ́ èmi àti rẹ wípé àwa tí Ọlọ́run ọba gbé sípò ká máa sọ̀rọ̀ tá a mọ̀ nípa Al-Kùránì, Àti nípa súnà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ká gbìyànjú láti máa ṣamọ̀nà àwọn èèyàn nígbà tí fìtínà bá ń ṣẹ́ bọ̀, gbà tí fìtínà bá fẹ́ wọlé. Ọ̀nà wo ni fìtínà ń gbà wọlé? Ọ̀nà pípọ̀ ni.
Wal fitanu min muhlikati al-umam.
A sì wá máa mọ̀ dájú wípé ihun tá a pè ní fìtínà yìí, bá a bá lọ filẹ̀ tó wọlé dé tán, ń bẹ nínú ohun tí ń pa, tí ń run àwùjọ wa, tí ń pa á run. Fìtínà, ẹ jẹ́ á ṣàpèjúwe fúnra wa. Fìtínà lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tàyẹ̀, lọ́dọ̀ tàyẹ̀ nítòsí bí fìtínà lè bẹ̀rẹ̀ ń bẹ̀, tá a sì gbìyànjú tá a sùn mọ́ wọn. Ẹ wo ohun tá a rán fún wa nísìn, àwọn ọkùnrin tẹ̀sán, báwọn bá bá ráṣọ fáwọn ọkùnrin, la ilaha illallah, bá a bá bọ́ ẹ̀wù ní mọ́sálásí, a lè ṣàlọ́lá.
Àlè.
Òun sì ní ká fọ ọwọ́ kó dé ìgúnpá, nínú ọ̀ràn ìyàlùwàlá ló wà. Ẹni ẹlòmíì nígbà tó bá fa ẹ̀wù náà, tó fà á fà á fà á báyìí, ẹni pé yóò wá fọwọ́ náà, yóò fọ́ dé ìdajì, nítorí pé kò fẹ́ bọ́ ẹ̀wù láàrin yàn. Ẹlòmíì tó bá kọ ìtìjú, yóò bọ́ ẹ̀wù ẹ̀, yóò wà ní kòkò, ó lè mọ́wọ́ tìrìkò, yóò wá ṣàlọ́ àlànà tán kó tó tún wá wọ ẹ̀wù náà. Nínú àwọn fìtínà kan ni tó lè kó bá wa, tá a sọ fásùmọ́ àwọn tàyẹ pé ihun tẹ́ ẹ̀ràn yìí, ẹ dákun, ẹ tún ṣe. Ẹ̀rí ẹ wá wo ohun tán rán fáwọn obìnrin wa tí wọ́n ló burú jù.
Allah akbar.
Wọ́n rán án kò bu ọmú fóbìnrin tó ṣe wípé gbogbo ohun tí ń jẹ́ òkè ọmú ẹ̀ báyìí lẹ́fẹ́ mọ rí. Inú tiẹ̀ náà ó sì mọ dùn pé òun ti múra tán, òun ti yáyì, nítorí pé aṣọ ìgbàlódé tá ń lò ní. Ẹ̀rí àwọn kan ń lò ó tí wọ́n ṣe mùsùlùmí, àwọn mùsùlùmí náà ti tún tara bọ̀ débi pé àwọn ìyá àṣẹ̀kànṣẹ́tàn sọ àsántàn sọ àsànsẹ́kàn, àwọn náà tún wọ̀.
Àwọn náà tún wọ̀.
La ilaha illallah.
Àlójútì. Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
Fìtínà ni táwọn olùmọ̀ wa ń bẹ̀ tá a lè sọ̀rọ̀. Ẹ̀yin àfáà wa, àwọn ibi kan tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí àwọn nìyẹn.
Allah akbar.
Wọ́n arán sẹ̀ńtírè, wọ́n fi fọ́ọ̀mù obìnrin fi hàn gbogbo gbágbó ẹ̀, gbogbo báyìí ló mọ̀ rí, àbí báwo, kò désàlẹ̀ kò dókè. Nínú àwọn fìtínà ni tá a ṣe kí ni o, tó jẹ́ pé àwọn àfáà bí tó yẹ ká sọ̀rọ̀ sínú. Ẹ wo àwọn ohun tí ń ṣẹlẹ̀ lóríṣiríṣi. À ń gbọ́ pé àwọn ìlú kan, wọ́n bá ọ̀làjú wọn débi wípé ọkùnrin lè fẹ́ ọkùnrin, obìnrin lè fẹ́ obìnrin. Ẹ jẹ́ káwọn àfáà sọ̀rọ̀ lérí ẹ. Àwọn bíi fìtínà kan nìyẹn táwọn àfáà gbọ́dọ̀ mọ ṣe kí ni o, tá a lè mọ gbìyànjú láti túnṣe, àbí bẹ́ẹ̀ kọ́, lóríṣiríṣi tá a lè mọ sọ tán lójú òpó yìí. Kùránì sì jọ yíwa pé takú fitinatan la tusibanna allazina zalamu minkum khassa.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Allahu akbar.
واعلموا أن الله شديد العقاب.
Àfáà wa sọ fún wa, ó nílẹ̀ anna lè fitina kama yuqal iza akbalat arafaha kullu Alimi.
عالمين.
Ó ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ, bẹ́mi àti rẹ ti ṣe mọ̀.
لأن الفتنة كما يقال.
Gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní fìtínà dáadáa náà ni wípé
إذا أقبلت عرفها كل عالم.
Nígbà tí fìtínà bá bùṣe tí ń ṣẹ́rí bọ̀, tí ń bọ̀, jàmá, àwọn olùmọ̀, àwọn onílàákàyè ní mọ̀mọ́ pé ohun tá ẹ̀ ń fọwọ́ fà díẹ̀díẹ̀ yìí, tó bá dé tán, apá yín ò ní kà mọ́ o.
فإذا أدبرت أدرك كل جاهل.
Ṣe rí gbogbo àwọn òpè tí wọ́n ní wípé àwọn bàbá ti lo sáà tí wọ́n à ń lo tiwa lónìí, wọn ò fẹ́ mọ̀ pé nǹkan kan bọ̀. Nígbà tó bá wá dé tán, ìbẹ̀yẹn náà máa ṣe kí ni o, àbámọ̀ wá dé. Oníkálukú ọmọ wa, ó máa sunkún, ọmọ wa sáré ìwòsàn. Ẹ̀rí láwọn oríṣiríṣi àwọn fìtínà tá à ń fà á lẹ̀ tí ń fa ìsàn fún wa, àtèmi àti ẹ̀yin, Ọlọ́run kó ṣe kí ni o, kó fi wá borí.
آمين. دور العلماء الدنياويين.
Ní àwọn èyí tá a tì síwájú nì, ẹ jẹ́ ká pè ní gbogbo ẹ̀yin onímọ̀ wa nípa Alukur'ani, nípa ahkamu ṣẹ̀rí'íyà, ẹni ní àwọn ojúṣe wa tó péye tá a lè ṣe, ó pọ̀ lọ.
Inshallah.
Tàbá ní a máa kà á tán, àyè náà ò ní tó wa. Ẹni ẹ wá jẹ́ ká wá bọ́ sórí ìpele àwọn onímọ̀ kan tó ṣe wípé láyé òde ní Ó yẹ ká máa gbọ́wọ́ fún wọn, ó yẹ ká máa ṣe dànsákì wọn, ó yẹ ká máa yìn wọ́n.
وناتي الآن إلى دور العلماء المتخصصين في علوم الدنيا.
في ulumi dunya. Ká sọ díẹ̀ nípa ipò kan táàtù máa fi kí àwọn onímímọ̀ ayé àti ń ṣẹ́rí bọ̀ kó níbi tá a ń lọ, ṣùgbọ́n a kàn fẹ́ fi eléyìí fi ṣe àkàwé àti ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa bá ti ṣe ṣe tí ò ní ṣì wá lọ́nà.
إن شاء الله.
Nítorí pé àti ṣìnà ń bẹ nínú àwọn kan tọ́lọ́run gbé ìmọ̀ ayé fún tí wọ́n sì ń lò ó gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe fún wọn. Àwọn náà làwọn tó ṣe wípé
من رياضيات.
wọ́n ń pè àwọn kan láwọn oní mathematics. Ṣẹ́rí gbogbo àwọn tán lọ nípasẹ̀ mathematics yìí, wọ́n ti ń fẹ́ di àjẹ́ sí ayé.
الله أكبر.
Tó ṣe wípé bí mọ́nì ò bá sí lọ́kàn mùsùlùmí dáadáa, yóò mọ̀ wá wò ó pé ṣé lóòótọ́ Ọlọ́run kan wà níbì kan tí ń sì ń tò lóòótọ́. Ah, táwọn eléyìí pẹ̀lú mathematics wọn tí wọ́n di ayé àtàwọn wo ni?
وفيزياء.
Àwọn philosophe, àwọn tí wọ́n kà nípa philosophy, hey, àwọn náà ti tún di àjẹ́, àwọn náà ti di ayé. Nínú ìmọ̀ ayé náà làwọn eléyìí náà tún wà bákan náà.
وطب.
Àwọn kan à ń pè wọn láwọn medicine, àwọn doctor tí wọ́n jáde, àwọn kan wọ́n jáde nípa nǹkan nú, gbogbo ohun tí ń jẹ́ ti nú. Ẹ̀rí tí wọ́n bá gbé abẹ báyìí, tí wọ́n bá là báyìí, ẹ̀rí pé ìfun ẹran lè yìí, iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ wọ́n sì ń ṣe pápápápápá. Ara wọn náà làwọn gynécologue.
الله أكبر.
Ẹ̀rí èyí tí mo tẹ̀ tó gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó yà mí lẹ́nu, gynécologue kan sọ fóbìnrin wípé, obìnrin sọ fún pé, ah, hey, ọkùnrin mò ń wá látijọ́ yìí, ọkùnrin mò ń wá látijọ́, obìnrin mò ń bì, oyún tí mo tún ní nísìn, Ọlọ́run jẹ́ ojú ọkùnrin. Gynécologue náà sọ fún pé, ah, ó sọ tó bá sọ síwájú kí ọkọ kọ́kọ́ rẹ tó fún ẹ lóyún náà láàfún yín ní pòsòdì tẹ́ ẹ ṣe àtàwọn àsìkò tẹ́ ẹ mọ̀ súnmọ́ ayé tẹ́ fi bí ọkùnrin. Wọ́n ní subhanallah.
Alhamdulillah.
Ẹ̀rí wọ́n bá ìmọ̀ débi wípé ọwọ́ báyìí là ń ṣe é, báyìí la ti ṣe ń ṣe é tọkùnrin fi ń wá. Ẹ̀rí ní ohun tí ò yé àwa táwọn ò mọ̀ pé mo fẹ́ súnmọ́ ìyàwó mi, mo fẹ́ súnmọ́ náà ni, èyí tó bá ti wá náà ló wá. Yàábù lè mọ́ yàṣáwù ìnáṣá ó yàábù lè mọ́ yàṣáwù zùkúrá àwọn ìzáwíjù hùmú zùkúrá. Ìmọ̀ ní tiwa ti dúró síbẹ̀. Ẹ̀rí ìmọ̀ tó wá sún wọn débi wípé ṣe báyìí ọmọkùnrin wà, ṣe báyìí ọmọbìnrin wà. Ṣẹ́rí ohun tí mèdèsínì ń sún wọn dé, ẹbí ibi tó sún wọn dé.
Wàfẹ́lẹ̀kín.
Bákan náà àwọn onímímọ̀ kan a tún pè àwọn ní onímímọ̀ ìràwọ̀. Ẹ̀rí onímímọ̀ ìràwọ̀ tá à ń sọ yìí ó pín sí méjì.
Alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ òun náà ni àwọn kan tó ṣe wípé àwọn fẹ́ wo ìràwọ̀ gbésí ayé ẹ̀dá. Wọ́n ní ìràwọ̀ tó mú wá, o gbọ́dọ̀ jẹ ẹran, o gbọ́dọ̀ má jẹ ẹja, o gbọ́dọ̀ má ẹ́ Subhanallah.
Ó gbọ́dọ̀ jọ́ka.
Àwọn eléyìí ni àwọn ti tún lọ lọ́nà míì tí ò bófin mu. Ẹ̀rí ẹ wá wo àwọn tí ń lọ lọ́nà tó bá òfin mu, àwọn tó ṣe wípé ìmọ̀ ìràwọ̀ tí wọ́n mọ àsìkò tó ń jáde. Bàbá ní òòrùn jáde, wọ́n ní ní Canada àgọ́ báyìí lòun ó jáde, ní Amẹ́ríkà àgọ́ báyìí lòun ó jáde, ní France àgọ́. Wọ́n wá ṣe gbogbo ẹ̀ débi wípé ẹ wo àwọn application tí wọ́n gbé sí inú pọ̀tábù tẹ́nì kọ̀ọ̀kan wá ń lò.
GPS.
Àwọn GPS. Ẹ̀rí wọ́n wá sọ wípé àsìkò tí Kútọ́nù fẹ́ kírun ó yàtọ̀ sásìkò tí Kétu ó kírun.
Àwọn météo.
Àwọn mẹtẹ́ò àwọn kan tó nìyẹn. Ẹni wọ́n mọ̀ wá yọ gbogbo ẹ̀ jáde. Niger gbọ́dọ̀ kí àyílà tiẹ̀ lágo báyìí, Benin òkè tiẹ̀ lágo báyìí, Gabon òkè tiẹ̀ lágo báyìí, Côte d'Ivoire òkè kí lè yìí nì tí wọ́n bá débẹ̀, ìmọ̀ kan ló sún wọn débẹ̀ tí ń jẹ́ ìmọ̀ ayé. Ara ẹ̀ náà ni ẹ wo Facebook tá ń lò, ẹ wo WhatsApp tá ń lò, ẹ wo appel ti Fídíò tá ń ṣe, ẹ wo appel WhatsApp tá ń ṣe.
Fídíò.
Mo ń sọ fún dókítà níjọ́sí, mo ní subhanallah, mo ní àwọn tí wọ́n ṣiṣẹ́ débi tí wọ́n ṣe dé yìí ká kí wọn o.
Allah.
Nítorí wípé Wọ́n padà wọ́n sọ ayé di nǹkan tí gbogbo ẹ̀ ò nílẹ̀kùn mọ́, gbogbo ẹ̀ lu jára wọn. Ẹ̀rí béèyàn bá wà ní Benin lọ́wọ́lọ́wọ́ nísìn, tó sì jẹ́ wípé Niger ló kúrò lápèjúwe, numéro Niger ló fi ṣe WhatsApp rẹ̀, tó bá dé Benin, tó bá ti gbé SIM Benin sí, gbogbo bí tẹ́ bá wà, tẹ́ bá pè é mọ̀ rí pè.
Allah.
Òun ni ó ṣẹ̀ṣẹ̀ sọ fún yín wípé ìlú báyìí ni mo wà. Gbà tó yá, wọ́n tún wá padà ṣe kinní kan fún wa, wọ́n tún pè ní localisation, àbí kí lẹ ń pè? Wọ́n ní localisation yìí, òun ni ó ṣẹ̀ṣẹ̀, tó bá ní application yẹn, òun ni ó ṣẹ̀ṣẹ̀ mọ́ wá sọ fún ẹ wípé ẹni tó ń pè o, France ló wà.
France ló wà. Allah.
Ẹni tó ń bá sọ̀rọ̀ o, Amẹ́ríkà ló wà. Àwọn eléyìí ní kí ni ká ṣe jáà ní? Ṣé kíkí ò tọ́ sí wọn? Ṣé yíyìn ò tọ́ sí wọn? Ẹni wọ́n ṣe débi wípé nínú ìmọ̀ ayé, application kan bẹ tó bá ti ní nínú portable rẹ, tó bá dé sílùú Kútọ́nù, tó bá ní mọ̀ ń wá màá ṣe èmi sẹ̀bọ̀, yóò kàn gbé jáde fún ẹ báyìí. Ẹ̀rí wọ́n wà ní mọ́tò tí ẹ ó máa lọ, òun sì mọ̀ sọ fún ẹ pé ìṣó báyìí, ó yá yá báyìí, ó yá yá báyìí, títí yóò gbé ẹ dé màá ṣe èmi sẹ̀bọ̀.
Allah akbar.
Jàmá, àwọn eléyìí ní kí ni ká wí fún wọn? Ṣé kíkí ò tọ́ sí wọn ni? Bẹ́ẹ̀ wọ́n bá débi wípé wọ́n pè kan ní kàmẹ́rà. Èyí ni ó tẹ̀ tún máa ń takò láàkà èèyàn pé àá ẹni wọ́n ní kàmẹ́rà kan ń bẹ tó ṣe wípé ìwọ tó ní ṣọ́ọ̀bù rẹ ní Tọpa, ẹni o ti ní ọjà rẹ, o ti ní gbogbo nǹkan, àwọn ọmọ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún ẹ tán mójútọ́jà, àbí bẹ́ẹ̀ kọ́, o ní iléeṣẹ́ rẹ gẹ́gẹ́ bí iléeṣẹ́ wa ti wà yìí nísìn, táwọn gérant ń bẹ nínú iléeṣẹ́. Bí wọ́n bá wà nílùú òyìnbó àbọ̀ wà ní Saudi, gbogbo ibi tí wọ́n bá wà lérí portable ẹ ló ti mọ rí kàmẹ́rà àwọn tí ń ṣẹlẹ̀ nínú ilé.
Allah akbar.
Ara àwọn èèyàn tí wọ́n fi sínú ilé wọn, wọ́n mọ̀ wo ìyàwó ránṣẹ́, wọ́n mọ̀ wo àwọn ọmọ ránṣẹ́. Bẹ́ẹ̀lẹ̀ ilé kan bá wọlé, bálejò kan bá wọlé, wọ́n ṣe kí ni o, wọ́n ń rí i. Gbogbo àwọn kìíní ní tanikákí akíyẹ Ọlọ́run ò ṣe àdúpẹ́.
Adúpẹ́.
Àyìnyẹn Ọlọ́run, àwa ń gbógo fún ẹ. Akíyẹ Ọlọ́run tó dojú tẹ̀sìn wa.
Akíwá Ọlọ́run
ò ṣe àdúpẹ́. Àyìnyẹn Ọlọ́run, àwa ń gbógo fún ẹ. Akíyẹ Ọlọ́run tó dojú tẹ̀sìn. Ǹjẹ́ ohun tá a fẹ́ sọ fúnra wa, àkíyèsí tá a fẹ́ pera wa sí lórí gbogbo ohun tá a ń kà kalẹ̀ fún wa yìí, ẹ má jẹ́ kó sìn wá débi tá a fi mọ wá ṣe iyèméjì sí Ọlọ́run lérí wípé gbogbo àkọọ́lẹ̀ tá a ń kà àbí gbogbo ètò Ọlọ́run tá a ń kà àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ẹ̀rí, nítorí wípé àwọn nǹkan náà máa ń ṣèyàn léèmọ̀, ì máa ń jẹ́ kéèyàn ó mọ̀ wípé àṣé lódodo ni bá a bá bọ́ sí sàréè, Ọlọ́run ṣe ìṣirò iṣẹ́. Wa man yazakkaru ila ulul albab. Bá a bá wá wo àrà oríṣiríṣi tọ́lọ́run fún àwọn onímọ̀ jìnlẹ̀ ìmọ̀ ayé tí wọ́n ń darí wa lọ́wọ́lọ́wọ́ nísìn, èyí tí wa là ń ṣe ìmọ̀lé lórí, èyí tó fẹ́ wá lẹ́yìn tiwa, àwọn ọmọ tiwa àbáwọn ọmọ ọmọ wa yóò tún wá ṣe kí ni o, yóò tún lágbára ju eléyìí lọ.
Allah akbar.
Ẹ̀rí, kó mọ̀ wá sún wa débi tí a fi wá kọlu Ọlọ́run àbí tá fi wá ṣẹbọ sí Ọlọ́run, kó máa sún wa débi ìmánì tí ó mọ̀ sọ fún wa wípé àṣẹ lódodo lótìítọ́ ni bá a bá bọ́ sábẹ́ sàárè, Ọlọ́run ọba ó ṣe kí ni, yóò tún padà jí wa. Ó ní wàkún kayfa takfuruna billah wa kuntum amwatan fa ahyakum thumma yumitukum thumma yuhyikum thumma ilayhi
Wa turja'un.
Ọlọ́run akíyẹ, ayìn ẹ́, agbógo fún ẹ, agbé títóbi fún ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa. Ọlọ́run, èyí tá a wí yìí, àmọ́ wí, bá a bá wí tó bá da látọ̀dọ̀ àwọn àfáà wa ni, tó bá kù díẹ̀ káàtó, kẹ́ mọ̀ wípé láti bí ẹ̀mí wa àti àṣetọ́ni ni. Kí Ọlọ́run kó yẹ èmi àtẹ̀yin, kó yà wá ya àṣetọ́ni, wá fi gbàdúrà tó pọ̀ kó fi ṣe wá lọ́ṣọ̀ọ́. Àwọn tẹkinísíẹ̀ wa ní ojú iléeṣẹ́ tá a wà yìí, Ọlọ́run wò gbogbo ẹ̀yin tẹkinísíẹ̀ wa, gbogbo ẹ̀yin jùnálísì wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa gbé sókè, tẹ́ ẹ̀ bá wa gbé sílẹ̀ tí fi ṣe ń ṣe, Ọlọ́run ò ní da iléeṣẹ́ náà rú, kò sì ní daṣẹ́ náà rú mọ́ yín lọ́wọ́. Iléeṣẹ́ náà ò ní tẹ́, kò ní tí, kò ní rẹ̀, yóò máa lọ wájú ni. Olúwa, jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Olúwa, Jọ̀wọ́ dákun má gbàgbé àwa, ìwọ ṣáá làwa ó máa pè lójoojúmọ́. Ṣèwọ ṣáá làwa ó máa pè ọba rẹ̀. Olúwa, jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Olúwa, jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Ṣé wọ́n ṣáá làwa ó máa pè lójoojúmọ́.
Ṣé wọ́n ṣáá làwa ó máa pè ọba rẹ̀.
Tètè wá, wá dá wa lóhùn kárí bá ti ṣe. Tètè wá, wá dá wa lóhùn kàrọ́nà gbégbà o. Má fẹ́ sìn wá tí à ń sìn tí wá lójú. Kí gèfèrí má bí wá léèrè ta lọ́ba wa. Olúwa, jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Olúwa,
jọ̀wọ́ dákun má gbàgbé àwa.
Ìwọ ṣáá làwa ó máa pè lójoojúmọ́. Ìwọ ṣáá làwa ó máa sìn
ọba rẹ̀.
Mo wọ̀ tún, mo tún wò sí, mi ò rẹ́ nìkan. Mo wo wájú, mo tún wẹ̀yìn, mi ò rẹ́ nìkan. Mo wòkè mi, mo sì tún wọlẹ̀, mi ò rẹ́ nìkan tó lè dàbí rẹ̀ o, ọba ńlá. Ṣé wọ́n la wá gbójúlé ẹ o, ọba rẹ̀? Olúwa, jọ̀wọ́ dákun má gbàgbé àwa. Olúwa,
jọ̀wọ́ dákun
má gbàgbé àwa. Ṣé wọ́n ṣáá làwa ó máa pè lójoojúmọ́?
Ṣé wọ́n ṣáá làwa ó máa pè ọba rẹ̀.
سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله.